Lára àwọn tó ṣe pàtàkì nínú ẹ̀sìn, kí èèyàn lọ sílùú Mọ́kà, kó sì dojú orí òun ṣẹ́ ńlá, kó rí Abubakar tí í ṣe ẹ̀gbọ́n ìyàwó òun ṣẹ́ ńlá. Bákan náà, kó dojú orí ìyàwó òun ṣẹ́ ńlá. Bàbá wa sọ fún rẹ̀ pé kó mọ̀ bọ̀, kó wá wojú orí àwọn bàbá ńlá rẹ̀ nílẹ̀ Yorùbá tán ti kó parí gbígbé. Ìwọ lè fẹ́ sọyún di ẹbọ àbí kó sọdún tó jẹ́ pé ohun àìrí nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n àwa iṣẹ́ ìwádìí ni àwa ń ṣe. Wá wo bí pa ribiribi tí àwọn báyìí ti kó. Ọ̀rọ̀ dòwe nílẹ̀ Ìbàdàn tó sọ pé wọ́n kọ́lé mi bíi ilé Adébísí ìdí ìkan èso àníkọ̀kọ̀ kan ló ń tàn fi ń ṣeré. Ibẹ̀ gan náà la wà, ààfin Adébísí ìdí ìkan nílẹ̀ Ìbàdàn náà ni a wà yìí pẹ̀lú mi mọ̀ yín, ọ̀rẹ́ yín Abbas Taiwo Hasan táwọn yẹn mọ̀ sí Ojútólé. Documentary ó kún dáadáa lórí ìkànnì YouTube Ojútólé Yorùbá TV. Link náà ló wà lókè tẹ́ ń wò yìí. Aṣọ tí bàbá wa Adébísí ìdí kan fi lògbà, bákan náà ẹṣin tí wọ́n fi lògbà tí wọ́n sin síbi tí bàbá wa Adébísí ìdí kan wà tí wọ́n sin síbi kankan náà. Kí ló ní láti mọ̀ nípa Adébísí ìdí kan? Ẹ máa bá mi bọ̀.
Known as Adebisi ID Khan.